Ọ̀gbọ́ tán. Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀. Kùlùkùlùṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ gbọ́ kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa. Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má mí sí ẹ̀.
Kò sí bó ṣe lè rí, bí èèyàn bá fẹ́ jẹyin inú àpáta kò ní wẹnu àáké. Ẹní bá fẹ́ rí fún èèrà, ó di dandan kírú wọn kó ní sùúrù gidi ni. Bí ẹ̀dá bá wáyé tó jayé títí, tó jayé níre níre, tàbí bí ìgbà bá wá gbani sọ́tùn tó gbani sósì, bó pẹ́ bóyá ẹ̀dá bó bá gbélé ayé yóò padà kúrò láyé ni, nítorí ọ̀run nílé gbogbo wa. Ká ṣe pẹ̀lẹ́ nílé ayé, ká sáré níwọ̀nba, ká sáré ń bájà, torí bó pẹ́ bóyá ohun akówáyé kò sóhun amúwá, kò sóhun tá a máa mú lọ. Ká gbélé ayé, ká ṣe rere. Ẹ kú ojúmọ́. A tún ní àǹfààní láti pàdé lọ́jọ́ Ìṣẹ́gun èyí tó kẹ́yìn nínú oṣù kẹsàn-án. Ọ̀dẹ̀ òdùn bí ìròyìn ojú ń tó ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio ló ti gorí afẹ́fẹ́ tẹ́ ẹ ní àǹfààní láti máa wò. Ẹ wọ́n ní ẹ má wo bí ó ṣe gbà bó ṣe rí ni ẹ jẹ́ a ṣe, ẹ má wo bí òun ṣe rí. Àwọn ìròyìn tá a kó wá fún yín náà ní kẹ́ ẹ jẹ́ ká la etí inú, torí etí inú ńlejò ń lò, ká jọ fi ọkàn àtòyè gbé. Orílẹ̀-èdè wa Nàìjíríà ò kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló kọ́ mi, Ṣàgá Òkú màsí ni mi, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgá. Kókó ìròyìn yẹn la ọkọ̀ máa nà ń bẹ́ kó tó di pé a bẹ̀rẹ̀ sí máa wọnú ẹ̀ lọ lóníkùúkùdù láàárọ̀ yìí. Àwọn ìwé ìròyìn tá a kó wá síta láti rí ìwé ìròyìn Punch, ìwé ìròyìn Daily Trust, ìwé ìròyìn The Nation, ìwé ìròyìn Guardian, Platform Times. Àwọn ìwé ìròyìn lóríṣiríṣi ló bá wa nájà tòní. Lójú òpó ìwé ìròyìn Punch, kókó àkọ́kọ́, òkèlè àkọ́bù tí kì í ráwọn ọbẹ̀ lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì. Ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé àwọn ni wọ́n fi nǹkan falẹ̀ o níbi ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ẹgbẹ́ òṣìṣẹ́ yóò ṣe foríkorí lónìí gangan lójú òpó ìwé ìròyìn Punch. Ẹ gbọ́ ní kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ yìí. Lórí ọ̀rọ̀ ìyanṣẹ́lódì yìí náà la ṣì wà. Mo ti ṣetán láti fikùnlukùn fojúrinjú pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ kí wọ́n má bàa daṣẹ́ sílẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé àwọn nǹkan tí wọ́n béèrè náà láṣà ti pèsè fún bíi méjì tàbí mẹ́ta ó tó gẹ́nẹ́ o. Lalong ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Daily Trust. Tinubu ti rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ wípé kó má yọ̀ǹda àwọn ìwé èyí tó ní ṣe pẹ̀lú àkọsílẹ̀ àwọn máàkì rẹ̀ bó ṣe ṣe lákòókò tó ń kẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ gíga fásitì tó wà nílùú Chicago. Ẹ gbọ́ kí ló bá débẹ̀ tí bàbá fi ń rawọ́ ẹ̀bẹ̀ lójú òpó ìwé ìròyìn Punch. Ìjọba àpapọ̀ ti kéde wípé kí gbogbo èèyàn kí wọ́n bá lè jókòó sí, kí wọ́n ní ìsinmi kúrò lẹ́nu iṣẹ́ ní ìsàmìsí ayẹyẹ ọdún Maulid Nabi léyìí tí yóò wáyé lọ́jọ́ 27 oṣù tá a wà yìí. Ẹ gbọ́ bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́ lójú òpó ìwé ìròyìn Daily Trust. Tinubu ti sọ ọ́ di mímọ̀ wípé àwọn àbájáde ìwádìí èyí tí àwọn ìgbìmọ̀ olùwádìí ṣe lórí ètò ìṣúná àti bí nǹkan ṣe lọ nílé ìfowópamọ́ àpapọ̀ ilé wa, gbogbo ẹ̀ ló máa hàn kedere síta láìpẹ́ láì jìnnà níbi àwọn ìgbìmọ̀ fìdíhẹ́ bí wọ́n ṣe tẹ́ pẹpẹ àwọn ìwé tó ní ṣe pẹ̀lú èsì ìwádìí náà síwájú aláṣẹ. Ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìròyìn lójú òpó ìwé ìròyìn Punch bákan náà. Ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀ jáde o, wọ́n ní ẹ má fi ọ̀rọ̀ kọlọkọlọ kọ́ wa lọ́rùn lórí ti bíbá àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí bá wọn dúnàádúrà tàbí kíkàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Wọ́n ní rárá o, wọ́n ní ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ìṣọ̀kan àti ọ̀nà láti wá gbòdẹ́kun ti ìwà ìjínigbé tó gògò láwùjọ wa òun ni àwọn ń gbé ìgbésẹ̀ lé lórí. Ojú òpó ìwé ìròyìn Platform Times ní ìròyìn eléyìí ló sodo sí láàárọ̀ yìí. Ohun tá a rò bóyá ó kú léwé kò mà ìkú légbò. Mú kọjá wá sí ìpínlẹ̀ Ògùn, níbi tí lójú òpó ìwé ìròyìn Punch àti ìwé ìròyìn Platform Times, àwọn méjèèjì wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ gbé ìròyìn yìí jáde, tó sì wọ̀n gedegbe lójú ewé kínní ìwé ìròyìn wọn wípé ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ògùn tẹ́lẹ̀ rí lọ́ra ọ̀kan lára àwọn ìjọba ìbílẹ̀ tó wà ní ìpínlẹ̀ Ògùn, wọ́n mà tún ti gbé e lápá ìyáká. Wọ́n ní kíni lórí ẹ̀sùn tó ní í ṣe pẹ̀lú kíkówó àti dídarí owó ìjọba ìbílẹ̀ yẹn, owó ìsàpòrò tó jẹ́ ti ìjọba ìbílẹ̀. Ojú òpó ìwé ìròyìn Platform Times àti Punch ni wọ́n taari ìròyìn yìí síta. Ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ wo, níbo gan-an ní kèǹgbè ọ̀rọ̀ farati sí? Ẹ gbọ́ lójú òpó ìwé ìròyìn Platform Times láàárọ̀ yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣe é mọ̀, ó mà ti sọ̀rọ̀ jáde. Ó ní ẹ wò ó, láti ìgbà tèmi ti wọnú iṣẹ́ ọlọ́pàá, tí mo ti wọ aṣọ ọlọ́pàá, tí mo ti dé agbófinró, èmi ò mà gbófiṣọ́lẹ̀ rí nípa gbígba owó kọ́bẹ́. Ẹni tó jẹ́ alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ló fọhùn síta. Wọ́n ní ẹni bá ń ṣiṣẹ́ tó sì ń ṣiṣẹ́ ọ̀hún takuntakun, ó gbọ́dọ̀ lè fọwọ́ sọ̀yà ní ló dífá fún ìròyìn eléyìí bó ṣe wọ̀ gàdàgbà lójú òpó ìwé ìròyìn Daily Trust. Ó yá, mo gbéra pa lọ sí ìpínlẹ̀ Zamfara lórí ọ̀rọ̀ ìjínigbé tó wáyé nílé ẹ̀kọ́ ga fásitì tó wà ní ìpínlẹ̀ Zamfara. Àwọn ikọ̀ elétò ààbò tó jẹ́ ìfọwọ́sowọ́pọ̀ àwọn ọmọ ogun ìyẹn ti Adikai, wọ́n mà ti sọ̀rọ̀ jáde. Wọ́n ní ẹ wò ó, méje lára àwọn ọmọ ilé ẹ̀kọ́ ọ̀hún tó jẹ́ obìnrin, èyí tí àwọn èèyàn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ọ̀hún jí gbé, làwọn mà ti gbà padà. Ẹgbẹ́ gbòòsà fún iléeṣẹ́ ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, àní fẹ́ kí ìtọ́wò kí ọbẹ̀ lọ tó sórí ìtọ́wò, ẹ jẹ́ àtètè yára pa ká bẹ̀rẹ̀ sí máa máwọn ìròyìn yẹn lára àwọn kókó ìròyìn tẹ́ máa ní àǹfààní láti gbọ́ nínú ìròyìn ojú tó láàárọ̀ yìí. Ó yá, Rísíkà gbọ́wọ́ fújà lórí kọ́ńsò jẹ́ àlọ́ sókè lọ́wọ́. Tá a bá padà dé, ká wá bẹ̀rẹ̀ sí máa tú àwọn ìròyìn yẹn ní àtúpalẹ̀. Ẹ̀kú ká.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó Ó dẹ́ káàbọ̀, ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí máa mú àwọn ìròyìn yẹn kí ṣòkòtò ìròyìn pa á kó máa tún ya gbàǹṣó lóde o. Lójú òpó ìwé ìròyìn Punch, ẹ jẹ́ n kọ́kọ́ nawọ́ gan ìròyìn eléyìí lóní mọ̀nà wà lórí ìyanṣẹ́lódì ẹgbẹ́ òṣìṣẹ́. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé àwọn gangan lẹ́kùn ẹ̀dá ò ní bó ṣe ń fi nǹkan falẹ̀ lórí àwọn ìgbésẹ̀ tó yẹ kó gbé níbi àwọn tí wọ́n jẹ́ àgbáríjọ ìgbìmọ̀ àti aṣojú ẹgbẹ́ ọ̀hún tí wọn yóò ṣe máa mímí àlàáfíà láti jókòó foríkorí fikùnlukùn lónìí gangan. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NLC, ni wọ́n ti fẹ̀sùn kan ìjọba àpapọ̀ wípé ó mọ̀ọ́mọ̀ fi ìdúnàádúrà lórí àwọn nǹkan ìpèsè amáyédẹrùn fáwọn òṣìṣẹ́ lẹ́yìn yíyọ owó ìrànwọ́ epo ní ẹ̀yìn oṣù 4 tí wọ́n ti yọ owó ìrànwọ́ epo kúrò ni wọ́n mọ̀ọ́mọ̀ fi falẹ̀ láti gbé ìgbésẹ̀ ọ̀hún, tí lè sì jẹ́ kí ìnira kó máa kún ìnira fún wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pàápàá àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí. Nínú ọ̀rọ̀ èyí tó sọ wípé ẹgbẹ́ òṣìṣẹ́ lọ́jọ́ Ìṣẹ́gun òní gangan ni wọ́n yóò jókòó ìpàdé pàjáwìrì tó jẹ́ ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ ọ̀hún lápapọ̀, ìyẹn àwọn ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, wọn yóò jókòó ìjókòó pàjáwìrì, ìyẹn ìpàdé láti fi lè mọ ìgbésẹ̀ tó kàn lórí ìpinnu wọn, ní bó ṣe jẹ́ wípé wọ́n ti fún ìjọba àpapọ̀ láàyè tó láti gbé àwọn ìgbésẹ̀ èyí tí wọ́n ti ṣèlérí wípé àwọn yóò pèsè nǹkan amáyédẹrùn fáwọn èèyàn, pàápàá àwọn òṣìṣẹ́, lẹ́yìn tó ti pé oṣù 4 tí wọ́n ti yọwọ́ ìrànwọ́ epo kúrò, ṣùgbọ́n tí ò tí ì sómi lẹ́nu ẹja. Àwọn ẹgbẹ́ náà tó jẹ́ àwọn ìgbìmọ̀ ìṣàkóso ẹgbẹ́ ọ̀hún léyìí tá a ti rí ẹni tó jẹ́ ààrẹ ẹgbẹ́ náà lápapọ̀, akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, ẹni tó jẹ́ akápò ẹgbẹ́ náà lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ẹgbẹ́ èyí tó farapẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè yìí, tó fi mọ́ àwọn alága ẹgbẹ́ òṣìṣẹ́ láwọn ìpínlẹ̀ gbogbo, àwọn akọ̀wé ẹgbẹ́ òṣìṣẹ́ láwọn ìpínlẹ̀ àti àwọn tí wọ́n jẹ́ ìgbìmọ̀ ìṣàkóso láwọn ìpínlẹ̀ tó jẹ́ ti ẹgbẹ́ òṣìṣẹ́. Bákan náà, wọ́n ní lára àwọn tó máa wà níbi ìpàdé ọ̀hún ni wọ́n jẹ́ àwọn ìgbìmọ̀ ìṣàkóso ti àwọn ẹgbẹ́ ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti ẹgbẹ́ òṣìṣẹ́ tó jẹ́ igun ti àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí àti àwọn ìgbìmọ̀ yìí tó rí sí ìṣàkóso lápapọ̀ lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní gbogbo wọn pátá ni wọ́n máa pèsè bíi bàbèṣùá síbi ìpàdé ọ̀hún láti jọ forí lùrí fikùnlukù lórí ìgbésẹ̀ tó kàn látàrí bí ìjọba àpapọ̀ ṣe mọ̀ọ́mọ̀ fi ọ̀rọ̀ falẹ̀. Wọ́n ní ṣùgbọ́n àyágbó ògúngbè bọ̀, wọ́n ní bí àyà ṣe ń tiro bẹ́ẹ̀ náà lògúngbè tiro. Wọ́n ní káwọ́ kóbìnrin wá tàtọ̀rìn kọkùnrin tàtọ̀rìn, ààrẹ ni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà àti aṣojú ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún ló sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lọ́jọ́ Ajé níbi tí wọ́n ti sí wọn nígbẹ́rẹ́ ìpàkọ́ tí wọ́n sì wú wọn gbọ́ lórí ìgbésẹ̀ tó ṣeé ṣe kó wáyé o. Kódà wọ́n ní ó di dandan káwọn kàn ń pa fún ìjọba àpapọ̀ ni, tó sì jẹ́ wípé àwọn ò ní bojú ẹ̀yìn ní kété táwọn bá ti gùn lé ìgbésẹ̀ àwọn, nítorí ìjọba àpapọ̀ gangan òun lẹ́kùn ẹ̀dá tí wọ́n kọ̀ láti gbé ìgbésẹ̀. Ẹ wo ìròyìn yìí, ó fẹjú jù bẹ́ẹ̀ lọ. Ẹ náwó gan ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn eléyìí. Ní ìtẹ̀síwájú, ìyanṣẹ́lódì tó jẹ́ ti ẹgbẹ́ òṣìṣẹ́, mo ti ó ṣàkéré mọ́ ẹyọ kan nínú àwọn nǹkan tẹ́ ẹ̀ ń béèrè fún òun la ṣáà ti ṣe. Lalong òun náà ló ń sọ bẹ́ẹ̀ fáwọn ẹgbẹ́ òṣìṣẹ́ tó sì ń pè wípé ẹ má gùn lé ìyanṣẹ́lódì o, nítorí ìyanṣẹ́lódì tẹ́ rí yẹn kì í bímọ rè, ó máa ń sọ ètò ọrọ̀ ajé darọ ni. Lójú òpó ìwé ìròyìn Daily Trust, àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà jákèjádò ìpínlẹ̀ 36 tó wà lórílẹ̀‐èdè yìí tó fi mọ́ olú ilẹ̀ wa Àbújá ni wọ́n ti fẹnu kò sọ́dún o wípé ètò ti bẹ̀rẹ̀ sí tò fún àwọn láti fojú rinjú lónìí káwọn sì fi kùn lukùn lórí ìgbésẹ̀ tó kàn níbi ìjọba àpapọ̀ bí wọ́n ṣe ń fi ọwọ́ yẹpẹrẹ àti ọwọ́ yọ̀bọ̀kẹ́ mú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, tó sì ṣeé ṣe kí wọ́n pàṣẹ wípé kí ìyanṣẹ́lódì kó wà jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà léyìí tó ṣeé ṣe kó yọrí sí bí ètò ọrọ̀ ajé yóò ṣe yarọ. Èyí ló wáyé níbi alága ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́ lórílẹ̀-èdè yìí, Simon Lalong, bó tún ṣe lẹ́ẹ̀kan sí ìrawọ́ ẹ̀bẹ̀. Ó ní ẹ dákun, omi ẹni bí ò bá tí ì tó níwẹ̀ á máa fi bọ́jú ni. Ó ní ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin ẹgbẹ́ òṣìṣẹ́, ẹ má jẹ́ kí iṣẹ́ ó yarọ o, nítorí bí iṣẹ́ bá fi lè yarọ, ó di dandan kó fọwọ́ kó ètò ọrọ̀ ajé, kó fọwọ́ kọ́ dání ni. Eléyìí yóò sì tún mú kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí kó tún burúkú jù sí bó ṣe wà tẹ́lẹ̀. Ó ní bí ẹ bá ti pinnu láti gùn lé ìyanṣẹ́lódì aláìní gbèdéke.
Ó ní eléyìí ó léwu jọjọ fórílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní nítorí ẹ̀ ó ní ṣe kẹ́ ẹ pé àpérò lé lórí lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ àfọgbọ́n ọ̀nù ṣe nítorí ọgbọ́n ọ̀nù lejò ń lò. Lalong òun náà ló sọ̀rọ̀ yìí. Ó ní bó tiẹ̀ jẹ́ wípé àwọn ìlérí àkọ́kọ́ èyí tá a ti sọ, òun náà ló jẹ́ wípé a rí wípé lára díẹ̀ nínú àwọn nǹkan tẹ́ ẹ̀ ń béèrè, òun náà láti yọ̀ǹda fún yín. Ó ní ṣùgbọ́n ẹ̀bí wa wá kọ́ wípé ẹ̀ tí ì rí kó máa farahàn. Ó ní bí kò ń ṣe ẹgbẹ́ àwọn ọlọ́kọ̀ èrò lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn NURTW, àwọn gangan ni wọ́n fi nǹkan falẹ̀ lápá ọ̀dọ́wọ́jẹ́, àwọn gan pẹ̀lú ẹni tó jẹ́ kí ọ̀rọ̀ ọ̀hún kó máa wọ́lẹ̀. Ó ní ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, nígbà bá ti gún wọn kẹ́sẹ́, àwọn náà á tẹpá mọ́ṣẹ́. Lalong ló sọ̀rọ̀ yìí láti ẹni tó jẹ́ ẹnu agbẹnusọ rẹ̀, ìyẹn Ọlájídé Ọ̀ṣúndùn. Nígbà tó ń sọ̀rọ̀, oníṣẹ́ rí àjọ tó ń rí sí ọ̀rọ̀ òṣìṣẹ́ yẹn, iléeṣẹ́ tó wà fún ọ̀rọ̀ òṣìṣẹ́ àti ìgbanisíṣẹ́, òun náà ló sì dúró lórí ẹsẹ̀ wípé ẹ fọwọ́ wọ́nú, ẹ fi yèdénú, ẹsẹ̀ tí máa mọ́kànkẹ́ má mi kàn rárá. Àá rí i pé gbogbo nǹkan tẹ́ ń béèrè fún, kódà tó fi mú àyíká èyí tó rẹwà àti ìpèsè ohun amáyédẹrùn káàkiri tìbútòrò orílẹ̀-èdè yìí fáwọn òṣìṣẹ́ ló máa di ṣíṣe o. Ó ní bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé òṣìṣẹ́ lèmi náà, ẹni bá sì ti tẹ̀wà rí ló mọ irú irọ́ tó ní kéńgbé lè pa. Ẹ fi dá mi. Lalong ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Daily Trust. Ó dá Tinubu ó mà ti ṣẹ́wọ̀, kódà ó ń rawọ́ ẹ̀bẹ̀ sílé ẹjọ́ tó wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà wípé ẹ má yọ̀ǹda àwọn nǹkan tó jẹ́ ìwé ẹ̀rí tó jẹ́ ti àǹfààní tèmi gangan, ìyẹn àwọn ìwé ẹ̀rí, àwọn àkọsílẹ̀ èyí tó ní í ṣe pẹ̀lú àwọn àkókò tó kọ ìdánwò, bó ṣe gba máàkì, àkọsílẹ̀ ìdánwò rẹ̀. Ó ní ṣùgbọ́n ẹ ní àǹfààní láti yọ̀ǹda àwọn kọ̀ọ̀kan. Èwo gan wá ni bàbá ń sọ? Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu lọ́jọ́ Ajé tẹ̀rawọ́ ẹ̀bẹ̀ sí adájọ́ èyí tó kalẹ̀ sórílẹ̀-èdè United Kingdom, ìyẹn adájọ́ Nancy McDonald, wípé ní àṣẹ èyí tó ní ṣe pẹ̀lú ìbéèrè èyí tí àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò fún ẹni tó jẹ́ adíje dupò aláṣẹ lórílẹ̀‐èdè yìí lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, ìyẹn Àtíkù Abubakar, ń béèrè fún. Ó ní ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ dáàbò bo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ mi, pàápàá àkọsílẹ̀ nípa bí wọ́n ṣe gba òun wọlé sílé ẹ̀kọ́, àwọn ìwé èsì ìdánwò, àwọn ìwé ìdánwò tóun fi ṣe ìdánwò àti ẹ̀yà èyí tí òun kọ sílẹ̀ tó fi mọ́ gbogbo àkọsílẹ̀ kíkún nípa òun lákòókò tó ń wà nílé ẹ̀kọ́ náà, kí wọ́n dákun dábọ̀, kí wọ́n má yọ̀ǹda rẹ̀. Ó ní ṣùgbọ́n ṣá o, ẹ ní àǹfààní láti yọ̀ǹda ìwé ẹ̀rí fún àwọn ìgbìmọ̀ yẹn, ikọ̀ agbẹjọ́rò èyí tó jẹ́ ti igbákejì aláṣẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Àtíkù Abubakar, nínú ìpàdé kan èyí tó jẹ́ wípé ẹjọ́ tí àwọn tí wọ́n jẹ́ agbẹjọ́rò fún Àtíkù tí wọ́n pè tí wọ́n fi ń béèrè fún àwọn ìwé ẹ̀rí èyí tó ní ṣe pẹ̀lú ti aláṣẹ Bọ́lá Tinubu. Níbẹ̀ ni aláṣẹ ti wá rawọ́ ẹ̀bẹ̀ wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ má yọ̀ǹda àwọn ìwé yìí sílẹ̀ fún wọn, ẹ ṣàánú mi nítorí Ọlọ́run, àbí bó wá ni. Ṣùgbọ́n ẹ ní àǹfààní láti yọ̀ǹda àwọn nǹkan tó jẹ́ ìwé ẹ̀rí àti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìwé ẹ̀rí mi tí mo fi kàwé jáde, ṣùgbọ́n èyí tó ní ṣe pẹ̀lú àkọsílẹ̀ bí mo ṣe gba máàkì àti àwọn ìdánwò mi, gbogbo ẹ̀ pátá, ẹ dákun, ẹ dábọ̀, ẹ má yọ̀ǹda rẹ̀ fún wọn. Lójú òpó ìwé ìròyìn Punch òun ni ìròyìn eléyìí náà ló tàǹdà á sí láàárọ̀ yìí. Ẹ má gbàgbé pé bí ẹ ṣe ń wò wá yìí, ojú òpó ìkànnì Àlìyámọ́yé TV and Radio náà lẹ́ ń wò rekete. Ìròyìn ojú ń tó òun náà lẹ́ ní àǹfààní láti máa gbọ́ báwọn ìròyìn yẹn ṣe ń wọlé ní yàjóyàjó. Ẹ jẹ́ àtúnáwọ́ gan ìròyìn eléyìí tó kàn lójú òpó ìwé ìròyìn Daily Trust. Ìjọba àpapọ̀ ti kéde ìsinmi lẹ́nu iṣẹ́ o ní ìsàmìsí ayẹyẹ ọdún Maulud Nabi. Ìjọba àpapọ̀ ti kéde ìsinmi lẹ́nu iṣẹ́. Ọjọ́ wo gan ni? Ìjọba àpapọ̀ ti kéde wípé ọjọ́rú tó jẹ́ ọjọ́ 27 oṣù kẹsàn-án ni kí àwọn òṣìṣẹ́ àti àwọn olùkọ́, kódà tó fi mú akẹ́kọ̀ọ́, kí gbogbo èèyàn kí wọ́n máa sinmi nílé láti lè máa fi sàmì sí ayẹyẹ ọdún Maulid Nabi. Nígbà tó ń sọ̀rọ̀, ó ní ọdún yìí ó ń tọ́ka sí ọjọ́ ìbí Ànábì wa Muhammad, wípé ọjọ́ yìí gangan òun náà ni wọ́n bí ànábì sílẹ̀ ayé. Ó nítorí ìdí èyí, ó tó láti bu ọlá fún ká sì yà á sọ́tọ̀ gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́. Àtẹ̀jáde tí ẹni tó jẹ́ akọ̀wé àgbà ní àjọ èyí tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ọ̀mọ̀wé Olúwatóyìn Akínládé, tó fi síta, ó sọ wípé lórúkọ ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ abẹ́lé lórílẹ̀‐èdè yìí, ìyẹn Honourable Olúbùnmi Túnjí Òjó, ó dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ ìjọba yìí. Bákan náà ló kí àwọn múmìnì àti múmìnà òdodo, ó kí wọn kú oríire o, àti níní àǹfààní láti tún rí ọdún tuntun èyí tó jẹ́ ti ìsàmìsí ayẹyẹ ọjọ́ ìbí ànábì Muhammad. Bákan náà ló rọ̀ wọ́n wípé kí wọ́n gbé ẹ̀mí àti ẹ̀mí ìfẹ́ àti sùúrù tó fi mọ́ ìpamọ́ra àti ìfaradà, kí wọ́n gbé wọ̀ léyìí tó jẹ́ lára àwọn àmúyẹ èyí tá a lè tọ́ka sí lára ànábì. Wọ́n ní bákan náà ni kó fi àyè gba àlàáfíà gẹ́gẹ́ bí ẹ̀sìn ọ̀hún bó ṣe jẹ́ ẹ̀sìn àlàáfíà àti gẹ́gẹ́ bí ohun tí ànábì tí ó kéde rẹ̀ lákòókò tó wà nílé ayé. Ó ní nítorí ìdí èyí, ẹ má jẹ́ a máa kàn sọ wípé à ń ṣe ọjọ́ ìbí ànábì nìkan, ẹ jẹ́ a jẹ́ olùṣe ká sì kọ́ lára ìṣe àti ìwà ànábì. Lójú òpó ìwé ìròyìn Daily Trust ní ìròyìn eléyìí wà. Ìjọba àpapọ̀ ti kéde ìsinmi lẹ́nu iṣẹ́, ìyẹn ọjọ́ 27 oṣù tá a wà yìí, ìyẹn ọjọ́rú ọ̀la, gẹ́gẹ́ bí ọjọ́ ìsinmi lẹ́nu iṣẹ́ ní ìsàmìsí ayẹyẹ ọdún Maulud Nabi. Lójú òpó ìwé ìròyìn Punch òun ni ìròyìn eléyìí wà. Aláṣẹ Bọ́lá Tinubu, wọ́n mà ti sọ̀rọ̀ lórí àgbéyẹ̀wò àti àtúpalẹ̀ àwọn ìwé níbi ẹni tó jẹ́ olùwádìí lórí bí nǹkan ṣe lọ, bí ọ̀bẹ ṣe kún, bí iṣu ṣe kún, bí ọ̀bẹ sì ṣe bẹ́ nílé ìfowópamọ́ àgbà àpapọ̀ ilé wa. Gbogbo ẹ̀ náà ni wọ́n ṣetán láti fi síta lójú òpó ìwé ìròyìn Punch. Wọ́n ní ṣe é mọ̀ wípé lẹ́yìn ẹ̀kọ́ ìwádìí, lẹ́yìn ìwádìí, àbájáde ìwádìí òun náà ló kàn. Ẹni tó jẹ́ akọ̀wé àgbà níjọ fún ìjọba àpapọ̀ yẹn, akọ̀wé ìjọba àpapọ̀ ìyẹn George Akume, òun náà ló má ti sọ̀rọ̀. Ó ní ìjọba àpapọ̀ láìpẹ́ láì jìnnà wọn yóò ṣíṣọ lójú àbájáde ìṣirò àpapọ̀ èyí tí wọ́n ṣe lórí ilé ìfowópamọ́ àpapọ̀ ilé wa. Aláṣẹ Bọ́lá Tinubu, ìyẹn lọ́jọ́ 28 oṣù keje, òun náà ló kéde ẹnìkan tó sì fìgbà kan rí jẹ́ ọ̀gá àgbà ní ilé ìfowópamọ́ àgbà ilé wa wípé òun ni yóò máa rí sí àbájáde èsì ọ̀hún, tí yóò sì máa darí àwọn ìgbìmọ̀ èyí tí yóò máa ṣiṣẹ́ ìwádìí, tó sì kéde rẹ̀ gẹ́gẹ́ bí olùṣèwádìí pàtàkì ní ilé ìfowópamọ́ àpapọ̀ ilé wa lórí ṣíṣe ìṣirò lórí àwọn nǹkan èyí tí wọ́n ti gbé ṣe nílé ìfowópamọ́ àpapọ̀ náà, léyìí tó kéde Jim Obazee gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ olùwádìí pàtàkì ọ̀hún. Aláṣẹ ó wáá rọ ẹni tó jẹ́ olùwádìí pàtàkì ọ̀hún láti tọ̀nà wá kúlẹ̀kúlẹ̀ gbogbo bí nǹkan ṣe ń lọ nílé ìfowópamọ́ àpapọ̀ ilé wa àti àwọn nǹkan tó jẹ́ ilé iṣẹ́ ìjọba àpapọ̀ tó jẹ́ ibi òṣòwò tó jẹ́ kọ̀rìnkọ̀rìn. Bákan náà ló fi kún un pé ìwádìí ọ̀hún òun náà ni wọ́n gbọ́dọ̀ fi èsì rẹ̀ ṣọwọ́ tààràtààrà sí iléeṣẹ́ aláṣẹ fúnra rẹ̀. Ṣùgbọ́n ẹni tó jẹ́ akọ̀wé àgbà síjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí lọ́jọ́ Ajé sọ wípé àwọn àbájáde èsì ọ̀hún ni wọn yóò tẹ́ pẹpẹ rẹ̀ sí ojú ìwòran àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, kí àwọn náà kí wọ́n lè gán ní yáfújí gbogbo bí nǹkan ṣe lọ. Wọ́n ní àìsí ńbẹ̀ òun náà bá wọn dá sí i. Wọ́n ní nígbà tí ọ̀rọ̀ bá ṣorí ojú ẹni, ọ̀rọ̀ ọ̀hún kò farasin mọ́ o. Wọ́n ní torí ẹ̀ yóò ṣe àfihàn bí àwọn ìṣèjọba bí ó ṣe jẹ́ wípé ipò tó wà àti àwọn nǹkan èyí tí tó jẹ́ àfọwọ́fà àti àwọn ìṣòro èyí tí wọ́n ti mú bá wa lórílẹ̀‐èdè yìí, àti bí ọ̀rọ̀ gbédé dúró tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ìṣúná orílẹ̀‐èdè yìí, gbogbo kọ̀rọ̀kọ́ndú tó wọ orílẹ̀‐èdè wa Nàìjíríà tó fara pẹ́ sí, gbogbo ẹ̀ pátá ló máa hàn gbangba gbangba, ló máa bọ́ sí kedere. Wọ́n ní gbangba dẹkùn tó bá di láìpẹ́ yìí, kódà kedere gan á bẹ̀ wò. Ojú òpó ìwé ìròyìn Punch ní kẹ́ ẹ̀ náwó gan fún ìròyìn eléyìí. Bákan náà, ìjọba àpapọ̀ mà ti sọ̀rọ̀. Wọ́n níṣẹ́ rí lórí ọ̀rọ̀ pòyẹnu èyí tó ń káàkiri o, wípé ìjọba àpapọ̀ wọ́n máa ń bá àwọn agbésùmọ̀mí dúnàádúrà ni. Wọ́n ní ẹ padà òdì àdáni o, kò sí nǹkan tó jọ. Wọ́n ní irọ́ pátá òun náà lélẹ́yìí. Wọ́n níṣẹ́ rí àwọn ìpè èyí tí àwọn ń pè fún ìṣọ̀kan yìí láti fi wágbó dẹ́kun ti ìwà ìjínigbé ni. Lójú òpó ìwé ìròyìn Platform Times Láìpẹ́ yìí òun ni àtẹ̀jáde kan ló jáde o, léyìí tó jẹ́ pé alákòóso fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ lápapọ̀, Mohammed Idris, òun náà ló ti sọ wípé ṣe rí lórí ẹ̀sùn yìí tí wọ́n fi kàn mí, ẹ má fi ọ̀rọ̀ kọlọkọ̀lọ́ kọ́ mi lọ́rùn. Wọ́n ní gbogbo àwọn ìròyìn yẹnu èyí tí wọ́n ń gbé ká, àwọn ìròyìn ẹlẹ́jẹ̀ èyí tí wọ́n ń gbé ká wípé wọ́n ń bá àwọn agbésùnmọ̀mí dúnàdúrà, ó ní irọ́ funfun báláú òun náà ní ìròyìn eléyìí jẹ́ o. Wọ́n ní pàápàá ní bí wọ́n ṣe ń bá wọn dúnàdúrà tí wọ́n sì ń fi owó rọ̀gùrọ̀gù bẹ̀ wọ́n látàrí pé kí wọ́n lè yọ̀ǹda àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga fásitì èyí tó wà ní ìpínlẹ̀ Zamfara tí wọ́n jí gbé. Wọ́n ní irọ́ òun náà lọ̀rọ̀ yìí. Ó ní òun bẹnu àtẹ́ lù ú gidi ni. Ó ní bákan náà ló yẹ pé gómìnà ìpínlẹ̀ Zamfara, Ọ̀mọ̀wé Dáúdà Lawal, òun náà ni òun bẹnu àtẹ́ lù pàápàá bó ṣe jẹ́ wípé ó fi ọ̀rọ̀ ọ̀hún ó ẹnu rẹ̀ gangan òun náà ló ti jáde wá tó sì ń fi ẹ̀sùn náà kan ìjọba àpapọ̀. Ó ní bákan náà, oníṣẹ́ rí ọ̀rọ̀ òṣèlú àti ọgbọ́n òṣèlú, àyíníke àyínípadà ọ̀rọ̀ òṣèlú òun náà lélẹ́yìí. Wọ́n ní ṣùgbọ́n o, ìgbésẹ̀ tí ń lọ láti dóòlà àwọn ọmọ yìí, Idris òun náà ló sọ wípé ìjọba àpapọ̀ òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí máa fikùn lukùn pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ àwọn agbésùmọ̀mí yìí. Ìyẹn ẹni tó jẹ́ Idris ló sọ bẹ́ẹ̀ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí máa fi ikùn lukùn pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ agbésùmọ̀mí, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Zamfara ṣe sọ wípé kí wọ́n lè yọ̀ǹda àwọn ọmọ ilé ẹ̀kọ́ gíga fásitì tó wà ní Gusau tí wọ́n jí gbé. Ó ní ṣùgbọ́n irọ́ ni o. Ó ní ṣùgbọ́n ìṣe ni ẹni tó jẹ́ gómìnà, ìyẹn gómìnà Lawal, ó ń rọ àwọn tí wọ́n jẹ́ ará ìlú láti mọ rírì ipa takuntakun èyí tí àwọn elétò ààbò tí wọ́n ń kó. Ó ní dípò kó máa ṣe eléyìí, ó ní ọ̀rọ̀ kátikàti òun náà ló ń tẹnu ẹ̀ jáde tó sì ń wí kábò rájà o. Ó ní níṣe ló sọ wípé ìjọba àpapọ̀ wọ́n máa ń rawọ́ ẹ̀bẹ̀ ni tí wọ́n sì ń dúnàdúrà pẹ̀lú àwọn agbésùnmọ̀mí láti lè rí pé wọ́n yọ̀ǹda àwọn ọmọ yìí. Wọ́n ní eléyìí kò sì tọ́ sí ẹni tó jẹ́ gómìnà òun lẹ́nu. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀jẹ̀ àkọ́kọ́ lákàtà lọ́nà ká tó wá fàbọ̀ fẹ́dìyẹ. Wọ́n ní bí ojú adìyẹ bá sì ń léwó, bójú akátá bá ń léwó, sẹ́nu adìyẹ ló yẹ àti gbọ́. Wọ́n ní ọ̀rọ̀ tí gómìnà sọ ló jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́ àti ọ̀rọ̀ kò yẹnu tó gbé káàkiri. Alákòóso ọ̀hún náà ó sọ̀rọ̀ jáde, oníṣẹ́ rí ìjọba àpapọ̀, pàápàá àwọn ilé ẹ̀kọ́ tó jẹ́ ti ìjọba àpapọ̀, òun náà ni wọ́n ti gbé ìgbésẹ̀ òfin tí wọ́n sì ti gbé àwọn ìgbésẹ̀ ìrónilágbára láti rí i pé àwọn ọmọ ọ̀hún wọ́n darí padà wálé láyọ̀ àtàláfíà kúrò ní akóló àti àhámọ́ tí wọ́n wà. Ṣùgbọ́n ó ní láìsí wípé àwọn ń gbé ìgbésẹ̀ ìdúnàdúrà tàbí máa fowó bẹ̀ àwọn ajínigbé ọ̀hún, ìyàtọ̀ sí èyí tí gómìnà Dáúdà Lawal ti ìpínlẹ̀ Zamfara tó sọ. Oníṣẹ́ rí gómìnà, ẹ mà fìyẹn lẹ̀ sáyé ara rẹ̀. Wọ́n ní ẹ ṣàfilẹ̀ ọ̀rọ̀ òṣèlú lásán òun náà ló ń sọ lójú òpó ìwé ìròyìn Platform Times. Ẹ jẹ́ ń ṣẹ́rí wálé wá sí ìpínlẹ̀ Ògùn lápá bí o òun bóyá ó kú léwé kò mà kú légbò. Wọ́n ní ẹnikẹ́ni tó bá ti fẹ́ ìké mọ́sálásí, irú ẹni bẹ́ẹ̀ ẹnu kì í sì lára wọn ló dífá fún bí ọ̀rọ̀ tó jẹ́ tó ní ṣe pẹ̀lú dídarí owó ìsàpòrò tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ nípínlẹ̀ Ògùn tí wọ́n fi kan gómìnà ìpínlẹ̀ yìí ló mà tún ti gbìnàyà, níbi tí ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ ìlà oòrùn Ìjẹ̀bú tẹ́lẹ̀ rí, Wálé Adédayọ̀, tí wọ́n mà ti gbé lápá ń yaka lẹ́ẹ̀kan sí lọ sí àkóló àwọn tí wọ́n jẹ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn lórí ìwé ìpẹ̀jọ́ èyí tí wọ́n fi síwájú iléeṣẹ́ ọlọ́pàá. Láìpẹ́ láì jìnnà yìí òun náà ni wọ́n rọ́wọ́ tó ẹni tó jẹ́ Wálé Adédayọ̀ lórí ẹ̀sùn èyí tó fi kan gómìnà Dàpọ̀ Abíọ́dún wípé ó darí owó ìsàpòrò tó jẹ́ ti ìjọba ìbílẹ̀ láti bí ọdún 3 sí lílo ti ara rẹ̀. Adédayọ̀ èyí tó jẹ́ pé láìpẹ́ yìí òun ni wọ́n yọ kúrò tí wọ́n sì sọ wípé kó máa lọ, àwọn ò fẹ́ mọ́ gẹ́gẹ́ bí alága ìjọba ìbílẹ̀ ọ̀hún, léyìí tó jẹ́ pé àwọn tí wọ́n jẹ́ aṣòfin níjọba ìbílẹ̀ ọ̀hún ni wọ́n jókòó ìyọnípò yìí tí wọ́n sì kéde rẹ̀. Ṣùgbọ́n lójú òpó ayélujára ni wọ́n ti sọ di mímọ̀ pé wọ́n ti rọ́wọ́ tó, tí wọ́n sì ń sọ tóun náà sì ń sọ wípé òun ti ṣetán o láti fojú winá èyíkéyìí àgbéǹde tó bá tẹ̀yìn ọ̀rọ̀ ọ̀hún yọ, nítorí olóòótọ́ kan kò ní kú sípò ìkà. Kódà nínú ọ̀rọ̀ tó fi síta lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ ló sọ wípé bí ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ yìí bó bá mọ̀ wípé ọ̀rọ̀ ọ̀hún dóhun lójú, kó kọjá lọ sí ilé ẹjọ́. Adédayọ̀ òun náà ló sọ dímọ̀ pé Àwọn ọlọ́pàá wọ́n mà ti wá gbé òun, ìyẹn tó fi síta lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ rẹ̀, tó sì ń sọ wípé òun ti ṣetán láti fẹ̀mí òun lélẹ̀, bí kíkú ni bí yíyè ni. Ó ní kódà olóòótọ́ kan kì í kú sípò ìkà. Bó ṣe kọ́ òun náà ni wọ́n ṣe kọ́ sínú ìwé ìròyìn Platform Times yìí. Oníṣẹ́ rí ọmọkùnrin òun náà ni wọ́n ti wá gbé o, ìyẹn àwọn ẹ̀ka èyí tó ń ṣe ìwádìí níléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n mà ti wá gbé lọ sí Eléwéran. Oníṣẹ́ rí lórí ọ̀rọ̀ èyí tí gómìnà àti ìjọba ìpínlẹ̀ tí wọ́n kọ ni wọ́n kọ ṣọwọ́ níwèé ẹ̀sùn tí wọ́n fi ṣọwọ́ sí Eléwéran, eléyìí ló fà á tí wọ́n fi wá gbé òun. Ó ní ṣùgbọ́n tó bá yẹ pé ó fẹ́ já síkú ni, ó ní mo ṣetán láti tẹ àwọn ọ̀nà táwọn baba ńlá òun tí wọ́n ti tẹ̀. Ó ní àṣẹ di ọwọ́ Elédùmarè. Ó kọ síbẹ̀, àwa sì kà á jáde bẹ́ẹ̀ náà ni. Ẹ wò ó, ẹ̀yin náà fẹ́ kà á lákàgbádùn, ẹ̀nàwọ́ gan ìwé ìròyìn Platform Times tó jáde láàárọ̀ yìí. Ó dá ẹjẹ́ alọ sókè lọ́n, tá a bá padà dé ká wá mọ́ àwọn ìròyìn tó kù ní pápápá kó tó di pé a kúrò lórí ìròyìn ojú tó láàárọ̀ yìí. Ẹ má gbàgbé wípé ẹ máa bá wa pín o, kó kalẹ̀ kó kako. Ẹ kú kalẹ̀ ẹ̀ lẹ́ńbẹ̀ o.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ó yá, ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Kílẹ̀ yìí náà ń ta ìpolówó ọjà ńlá gúnmọ́wò ẹgbẹ́ wa kájé lè máa bugbájẹ lóní kẹ̀tíkẹ̀tí lójú òpó ìwé ìròyìn Daily Trust. Ẹni tó jẹ́ alukoro lápapọ̀ fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó mà ti sọ̀rọ̀. Ó ní ẹ wò ó, èmi ń tèmi ò, láti gba mo ti gba iṣẹ́ ọlọ́pàá yìí gẹ́gẹ́ bí ìpè mi, mi ò mà gba owó kọ́bẹ́rí nílé ayé mi. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, sọ wípé láti ìgbà tóun ti wà lẹ́nu iṣẹ́ ọlọ́pàá, tóun ti darapọ̀ mọ́ iṣẹ́ yìí, òun ò tí ì gbowó kọ́bẹ́ o. Adéjọbí ló ṣípayé yìí lọ́jọ́ Ajé lákòókò tó ń fèsì sí lórí fún àwọn tí wọ́n jẹ́ ọ̀kan lórí àwọn ojú òpó tá a mọ̀ sí ojú òpó abẹ́yẹfò tẹ́lẹ̀, ṣùgbọ́n tó ti di X báyìí, níbi tó ti sọ̀rọ̀ wípé ṣe rí àwọn tí wọ́n jẹ́ irúnmọlẹ̀.
Lábúlé òun, wọn ò fàyè gbà kóun ó máa gba owó kọ́bẹ̀. Ó nítorí ìdí èyí, láìgbà tóun ti darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá lòun ò ti gba àbẹ̀tẹ́lẹ̀ tàbí gbowó kọ́bẹ̀. Ó sọ èyí jáde nígbà tí wọ́n fi ìbéèrè pò lọ́fun yọ̀yọ̀ wípé ṣèpẹ́ máa ń sọ wípé ìtúsílẹ̀ ọ̀fẹ́ ni. Ó ní nítorí èkìlódé tó fi jẹ́ pé tí wọ́n bá ti fẹ́ lọ gbà yọ́lẹ̀ níléeṣẹ́ ọlọ́pàá, sọ̀mí ló wà ńbẹ̀, kò sí gbèrú míì. Ó ní ẹ̀ gbowó ní ṣá. Ó ní ṣùgbọ́n ẹ kì í fúnni ní rìsíìtì owó tẹ́ ẹ bá gbà o. Kí ló dé tó fi wá rí bẹ́ẹ̀? Ó nítorí ìdí èyí, gbogbo yín pátá, gẹ́gẹ́ bí ẹni tó kọ síbẹ̀ ṣe kọ́, ó ní gbogbo yín pátá, ìwà àjẹbánu ó mà ti dáṣọ, ó ti dá gbádá fún yín. Ó ní bákan náà ló jẹ́ wípé lọ́pọ̀ ìgbà òun náà ló jẹ́ wípé ẹ máa ń kúndùn láti máa gba owó yìí. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ Ajéjọbí, nígbà tó fèsì sí ọ̀rọ̀ òun, oníṣẹ́ rí o, èmi mo yàtọ̀ gédéǹgbé ni, èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Lásìgbà tèmi ti ń wọṣọ ọlọ́pàá sọ́rùn tí mo ti darapọ̀ mọ́ iléeṣẹ́ ọlọ́pàá, èmi ò, ọwọ́ mi rèé lókè, mi ò gbowó kọ́bẹ́rí. Ojú òpó ìwé ìròyìn Daily Trust eléyìí wà. Ó dáa, láti ìpínlẹ̀ Zamfara, ẹ jẹ́ àṣegbòsà fún iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí, ìyẹn ti ọmọ ogun Adinkai tó wà ní ìpínlẹ̀ Zamfara. Wọ́n mà ti ṣàṣeyọrí láti dóòlà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì tó wà ní tó jẹ́ ti ìjọba àpapọ̀ tó wà nílùú Gusau. Wọ́n mà ti dóòlà àwọn méje lára àwọn obìnrin tí àwọn kọlọ̀ sí ẹ̀dá yìí tí wọ́n jí gbé lọ́jọ́ Ẹtì. Tẹ́ ẹ bá ti rí wọn, ẹ ṣe gbòsà fún wọn. Wọ́n ní kódà agbègbè Lake Chad òun náà ni wọ́n ti rí wọn, tí wọ́n sì dóòlà wọn pẹ̀lú àwọn ọkùnrin àwọn tí wọ́n jẹ́ mẹ́ta lára àwọn tí wọ́n jí gbé ọ̀hún. Wọ́n ní kódà àwọn mẹ́ta ọ̀hún ni wọ́n jẹ́ òṣìṣẹ́ láti ilé-iṣẹ́ onímọ̀ ẹ̀rọ kan tí wọ́n ń pè ní Gupran. Wọ́n ní àwọn náà wọ́n jí wọn gbé ni, tó fi mọ́ àwọn obìnrin méje lára àwọn ọmọ ogun tí wọ́n jí gbé. Ẹ wo, bẹ́ẹ̀ bá ti rí àwọn ọmọ ogun, ẹ ṣe gbòsà, kò yí sí láti lọ kojú àwọn agbésùnmọ̀mí. Wọ́n ní díẹ̀ tó nínú nǹkan ní nǹkan ẹ̀ pé ìpéjú làlá fìlà tó bá ti kọjá ojú wọn ní bàbá ṣé ò sí nǹkan. Ó dá ẹjẹ́ àṣẹríwálé lórúkọ gbogbo àwọn tá a jọ ṣètò lónìí. Adúpẹ́ o lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, ẹ̀yin tí ẹ ti kàn sí wa, a mọ̀ ń lórí ẹ ṣé bẹ ṣe ń darapọ̀ mọ́ wa. Bí ò bá sí bá a ṣe, kò sóhun tí bá a là máa lá. Ṣódìmú Adébáyọ̀, wọ́n ní ààbò Ọlọ́run yóò máa dájú lórí wa lórílẹ̀‐èdè yìí. Ń bá mi Ìsẹ́nẹwà Gbẹ̀ngà, wọ́n kí wa pé a kú iṣẹ́ takuntakun. Ẹ̀yin náà nígbà bá lọ, ẹ lè máa fi àwọn ìkíni yín àtọ́jú ìwòye yín, tàbí ẹ fẹ́ pàkíyèsí wa sí nǹkan kan, tàbí ẹ ní àfikún, ẹ fi ṣọwọ́ sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa. Ẹ ṣé o lọ́pọ̀lọpọ̀. Títí ọ̀la tá a máa ní àǹfààní láti tún gbọ́ àkọ́tún ìròyìn fún àwọn àtúpalẹ̀ àwọn ìròyìn tó jáde nínú àwọn ìwé ìròyìn wa. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkun Màsínímí, ọmọ àhèrè owó. Ó dìgbà.